Ẹn tó ṣẹlẹ̀ ni pé ọmọ tẹ́ ń wò yìí náà kì í sara face me and face you. Estate lòun náà ń gbé, so mo kàn fẹ́ fi ṣe estate to estate.
Ìyẹn Kútẹ́lù yìí.
Yeah, inú estate ni mo ti wá. In fact, yellow nílé yín, indigo ní tiwa.
Olóde mẹ́ta yìí.
Ah, ẹ fi olóde mẹ́ta lẹ̀ o. Ẹni mo fẹ́ end career mi pẹ̀lú rẹ̀.
Fiancé ẹ ni mo jẹ́.
Wọ́n ìwọ bẹ́ẹ̀ kọ́kọ́ sí kó mi jọ.
Inú bàbá ọkọ mi, ẹ calm down. You don't have to be rude. Ẹ mọ̀ mi rí. Ẹ mọ̀ bóyá ọmọ olówó ni mo kàn disguise.
Níta ni.
Ẹ dẹ̀ mọ̀ ọlá, ẹ mọ̀ nǹkan tí mo lè di lọ́la. Ẹ kò ń ṣe bí baby mi ṣe sọ̀rọ̀ yín fún mi ni mo ṣe bá yín. Actually, ó Ẹ ní sùúrù.
Ẹ fi ẹ sílẹ̀ jọ.
Ah, ìyá fẹ́ ń jẹ wọn, bọ̀dá ẹ̀ wà frustrated.
Go straight yín lọ rẹ ló ń ṣe báyìí.
Nǹkan tó kọ̀ yàtọ̀ lára nǹkan tí baby mi sọ fún mi ni pé ó lẹ chocolate, gbọ̀gbà tí máa rí mo rí pé dúdú bí èjìjọ náà pot.
Irọ́ o, mo fi fọ́tò wọn hàn ẹ́ fúnra ẹ ló sọ pé wọ́n chocolate.
Ah, sorry, ẹ má bínú, filter ló máa jẹ́ mi mọ̀ pé Snapchat jẹ́ kí n fine ni. Bàbá ọkọ mi á ṣe máa múra dáadáa.
Wo, mi ò ń fẹ́ wàhálà nu estate. Mo fi Ọlọ́run ọba bẹ̀, kúrò nílé mi.